Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. Akínyìn ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tájú máa kíra ń jọ́ gbé dàlẹ́ kíámọ̀. Láti máa jọ kíra níbi bíríìjì àsìrọ́ọ̀tì nígbà tí Muhammadu bá fi wá sílẹ̀ tó bá jápa. Tí màá tiẹ̀ táwa ń dààmú, táwọn ń làágùn, táwọn ọmọ tó kàn wọ́n, tábẹ̀rẹ̀ sí kígbe, tábẹ̀rẹ̀ sí bẹ̀rù, tábẹ̀rẹ̀ sí pariwo. Tọlọmúdọ́mú ìyá ẹ̀gbẹ́ tá àtẹ̀wá mọ tó kàn mọ́, táwọn màlẹ́kà wá ń fi kùmọ̀ lù wá, tó ń fi pláyà yọ eyín wa, tó ń dà wá sínú iná, táwọn kan ń jápa wọnú àlùjànnà, táwọn kan máa ń gé sára gé ẹ̀gùn. Ibi tí ìwọ ti fẹ́ kọjá ń tiẹ̀, bí màlẹ́kà Jibril ṣe gba ẹmú ní bó ṣe jù ẹ́ sínú iná, kíkí tájú máa kíra wọ́n jẹ́ ní pé sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Àwa la máa wá, ẹ̀yin la máa bá láṣẹ Èdùmàrè, àwọn máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ní. Súrátù Yásìn la fẹ́ kà lénìí. Ẹ̀ṣẹ̀ mọ̀ pé àwa èèyàn a máa ránṣẹ́ sáwọn àáfà. A máa ń sọ fún wọn kí wọ́n bá sọ Yásìn kalẹ̀, ká lè bá ṣẹ́gun ọ̀tá, ká lè rẹ́yìn odi, tí a máa wá fún àwọn àáfà lówó tó máa ní iye báyìí làwọn fẹ́ gbà, tó máa wá ń kà fún wa, tí ogun ilé ayé wa máa di ohun àfìsẹ́yìn tí eégún fi sọ. Súrátù Yásìn yẹn a máa wá kà ń sìn ní Lárúbáwá, a máa tú sí Yorùbá, nítorí pé nǹkan tó ń kà fún yín tẹ̀kọ́ ń ṣe àmì, ó ṣàyẹ kẹ́ ẹ mọ̀, torí pé báwo ló ṣe máa gbéṣẹ́ fún alágbàro pé kó bẹ́ẹ̀ roko, tí ìwọ máa wá kówó fún láì dédé oko tó lóun rò? Tó bá roko yìí bí òroko yìí, báwo ló ṣe fẹ́ mọ̀? So ká wá mójú ajé kò ní sọ, àwa gangan fúnra wa a fẹ́ mójú ara wa débẹ̀ gan, put your eye inside, ká mọ nǹkan tí àwọn àáfàá yìí gangan ń kà tá a fi ń fi ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún táwọn lọ́rẹ. Báwo wá ni Súrátù Yásìn ṣe ń ṣẹ́gun ọ̀tá fún wa? Ǹjẹ́ ṣé ó ti ṣẹ́gun ọ̀tá fún ẹbí? Ṣé láti ìgbà tó ti ń ka Súrátù Yásìn yìí fún ẹ, ṣé ọ̀tá ẹ̀ ń dínkù? Ṣé o kàn ń gbọ́ pé àwọn ọ̀tá ẹ̀ ń kú ní àbí bàbá ń pọ̀ sí? A ti sọ fún yín, Yorùbá, ẹ fura, Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, oríṣiríṣi ọ̀nà ló ń gbà. Àwọn àáfàá 1000 tẹ́yìn nìkan máa ṣàdúrà fún yín ni Fúlàní ni wọ́n. Ó dàbí ìgbà tí òrùlé ẹ̀ ń jò tó wá lọ gbéṣẹ́ fún kápẹ́ńtà tó jẹ́ pé olè ni. Tó mọ̀ pé fúnra rẹ̀ ní ò la ọ̀nà tóóró tó máa gbà wọnú òrùlé ẹ̀, ṣe pé fúnra rẹ̀ ní ò là síbẹ̀ ṣá. Nínú gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe láyé yìí, ẹ̀dá gbọ́dọ̀ máa fura kó má bàa lọ jìn sọ́fìn ọ̀tá ẹ̀, kó má bàa lọ há sí ọwọ́ ọ̀tá ẹ̀. Ǹjẹ́ àáfàá 1000 tí wọ́n ń gbéṣẹ́ fún yìí pé kó má bẹ́ẹ̀ sa fìràkù, kó má bẹ́ẹ̀ kárí Yásìn, báwo ni wọ́n ṣe mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ ni? Ǹjẹ́ ṣé èèyàn kan lè mediate láàárín ìwọ àti Ọlọ́run tó dá wọ ni? Allah ò kì í ṣọlọ́run, Muhammadu kì í ṣe Adéwálé, kò dẹ̀ ń ṣòjíṣẹ́, kò ń ṣàkẹ́yìndé gbẹ̀gbọ̀n gẹ́gẹ́ bọ́n ṣe ń sọ fún wa. Allah is Allah, Muhammadu is Muhammadu, ṣètọ́nì kọ́ léṣù. Ṣe rí bí ọ̀rọ̀ Allah ṣe jẹ́ nílẹ̀ Yorùbá ni pé a ti ń pe ọwọ́ lọ́wọ́ kí Ìsìláàmù tó dé. Ẹ̀sìn àjòjì ní Ìsìláàmù, kò ń ṣe ẹ̀sìn àdáyébá lọ́dọ̀ wa. Àwọn Fúlàní ló gbé wá, ilẹ̀ Málì ló bá gbé wọ ọ̀dọ̀ wa, nítorí pé láyé ìgbà tí Ọ̀yọ́ Empire ṣì wà, àwọn Malians tó ń pè ní Mali, wọ́n pọ̀ lọ́yọ̀ọ́ ilé tó máa wá ń ṣòwò ńbẹ̀, tó ń ṣe káràkátà. Ibẹ̀ ni ó ti ń di pé káwọn náà máa jókòó jọ kọ́ mọ́ ń kéwú, lọ́ fi máa ń pe ẹ̀sìn Islam ní ẹ̀sìn ìmọ̀le láyé ìgbà yẹn. Tẹ́ bá yẹ pé wọ́n tó ń bí ní 80s, 90s, tó bá rántí, kò sẹ́ni tó ń pè Islam ní Islam gbà yẹn, ẹ̀sìn ìmọ̀le ló ń pè. Kò dẹ̀ má gbàgbé, ní school, primary school tó lọ, wọ́n máa kọ́ ẹ pé ẹ̀sìn mẹ́ta la ní Nàìjíríà, wípé a ní ẹ̀sìn traditional religion tó jẹ́ ẹ̀sìn ìbílẹ̀, a dẹ̀ ní Christianity tó jẹ́ ọmọlẹ́yìn Jésù, a dẹ̀ ní Islam tó jẹ́ ìmàle. So báwo ló ṣe wá jẹ́ tó wọ́n ń sọ fún yín nísìnyí pé Christianity ò dáa, ìṣẹ̀ṣe ò dáa, pé Islam gangan ló dáa? Ṣé ẹ̀yin ò wò ni? Kò dẹ̀ sí ìdí méjì ni pé àwọn aráabí yìí ń bá Saudi pèrò sọ́kọ̀ ni, wọ́n ń gbowó lọ́wọ́ Saudi. Ó dàbí ìgbà tí driver wà, tí conductor wà. Saudi ni driver, àwọn 1000 yìí ni conductor. Òun ló máa wá kó, conductor ló máa kojú passenger nínú mọ́tò tí ó gbowó. Driver ò fẹ́ gbọ́ story. Nígbà tí wọ́n bá kó gbogbo owó tí wọ́n pàjọ lálẹ́, driver á wá yọ kò mú òkun conductor lé lọ́wọ́. Ṣé àwọn pé conductor ò lè gbowó tó driver o? Tágbé driver ló ní mọ́tò, á kọ́kọ́ yọ owó deliver lọ́tọ̀. Kò ní sọ pé gbogbo owó táwọn palẹ̀ léyìí káwọn jọ pín rárá. Á kọ́kọ́ yọ owó deliver sọ́tọ̀. Èyí tó bá wá kùnlẹ̀, wọ́n máa pín ní driver to conductor. Ó ní ratio tó fi ń pín fáwọn tó mọṣẹ́ yẹn. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́ fáwọn 1000 akéwùtọ̀rọ̀ jẹ́ ọ̀lẹ́ àfàjò, wọ́n ń pèrò sọ́kọ̀ fún Saudi ni. So báwo ló ṣe máa ń rí ìròyìn ìpè sọ́kọ̀ tó kì í ṣe pé kán trample on other religion? Ìdí nìyẹn tẹ́ bá rí pé tí mùsùlùmí ìmọ̀le, àáfàá 1000 akéwùtọ̀rọ̀ jẹ́ ọ̀lẹ́ àfàjò, kìkì aṣọ bí àlùbọ́sà, àwọn tó ń ṣe ìwòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tó ń mọ̀jú kán máa dóyàwó níyàwó káàkiri lọ, tó bá fẹ́ ṣe fatuwa wọn, ìyẹn tó bá fẹ́ ṣèkéde wọn, ìpolówó, wọn ó máa bú ẹ̀sìn ẹlẹ́sìn, wọn ó máa bú àṣà aláṣà, wọn ó máa bú ṣe oníṣe, wọn máa fẹ́ kó gbogbo yín papọ̀ sójú kankan, fi okùn kan náà dè yín bí igi.
Wọ́n á sọ yín sí Saudi, kẹ́ wá lọ dẹrú wọn lọ́hùn. Àwọn tí wọn kàwé tó yín, wọn lajú, wọn lè fìdí ìgò kan, wọn gbajúmọ̀, wọn ò ríta, olóòórùn ni wọn, wọn ń fọnu, wọn ń wẹ̀, wọn ò múra báwọn bandits. Ẹ̀yin ò rí bó ṣe máa ń múra tó ń kàn wọ jàlámíà, tó ń gbéwèé kúwèé mọ́rùn. Tẹ bá gbé àwòrán àwọn bandits tó ń terrorize north, tẹ bá gbé sẹ́gbẹ̀ẹ́ àwọn 1,000 wà yìí náà, tẹ bá gbé fọ́tò wọn sẹ́gbẹ̀ẹ́, ẹ compare, ẹ ṣe comparison, ẹ jọ ṣé wọn jọra wọn? Cause kan náà lọ́jọ́ ń jà fún. Nǹkan tí àwọn bandits ń jà fún ní north ni àwọn 1,000 yìí náà ń jà fún ní south ọ̀dọ̀ wa. Wọ́n fẹ́ kó wa lẹ́rú fún Saudi, wọ́n wàá gbé iṣẹ́ ìrí àwọlé, wọ́n wàá máa fagídí gbé àwọn òfin burúkú burúkú lẹ̀. Tọmọ ẹ bá ti jí pencil, kan gé e lọ́wọ́. Tóbìnrin bá sọ pé wọ́n rape òun, onídìí ẹlẹ́rìn ọkùnrin mẹ́rin tó bá ti lè provide ẹ̀. In the absence of that, wọ́n ní kán gé e lórí igbó ṣe ṣìnà. Ẹjọ́, ta ló fẹ́ rape èèyàn tó máa lọ rape èèyàn láàrin ọjà tó ń ṣe kó máa ṣọ sáà? Ta ló máa rape èèyàn níbi táwọn èèyàn ti máa rí? Sọ pé ìwà burúkú, gbogbo ilẹ̀ Lárúbáwá, ilẹ̀ Haúsá, ilẹ̀ ibi tí Islam bá ti pọ̀ sí, ìwà burúkú máa ń pọ̀ sí jù. Ibẹ̀ ni ọ̀lẹ máa ń pọ̀ sí jù, ibẹ̀ ni panṣágà, àgbèrè máa ń pọ̀ sí jù, ibẹ̀ ni olè kọjí, ibẹ̀ ló máa ń pọ̀ sí jù. Ẹ wá máa rí wọn, àwọn èèyàn wọn wá da tọrọ jẹjọ. Ṣẹ́yìn ò rí àwọn Haúsá wọ́n ṣe pọ̀ lọ́dọ̀ wa tó pé iṣẹ́ bára ló ń ṣe ni? Ìran Yorùbá ò kí ń tọrọ, a máa ń ṣiṣẹ́. Ìran ọmọ aládé ni wá. Yorùbá sọ pé à alápá má ṣiṣẹ́, àwo ò fẹ́, ọ̀lẹ àfàjò àfẹ́. Yorùbá dẹ̀ máa kọrin wá ní ọ̀lẹ ò lè gbé ìlú wa, ọ̀lẹ ò lè gbé ìlú wa, ọ̀lẹ ò lè gbé ìlú wa, agogo 10 lọ̀lẹ ń jí. Yorùbá ò ráyè gbogbo yẹn, but Islam ó máa sọ fún yín pé kò ń ṣe dandan kẹ́ ẹ ṣiṣẹ́, kò ń ṣe dandan kẹ́ ẹ lówó, pé ó normal kẹ́ ẹ máa tọrọ jẹ, nítorí pé kí ni? Tó bá ń tọrọ láyé, òun lọ gbádùn lọ́run ni. Ẹ̀yin náà máa gbọ́, ìlú mùsùlùmí mélòó lágbàáyé ló ń top world? Kí ni wọ́n rí ṣe? Kẹ̀kẹ́ tó kéré jù, wọn ò rí ṣe. Aṣọ bàtà, wọn ò rí ṣe. Kò sí ohun tí ìlú mùsùlùmí rí ṣe láyé. Iṣẹ́ àwọn kọ́ ló ń ṣe plane, àwọn kọ́ ló ń ṣe fóònù, àwọn kọ́ ló ń ṣe mọ́tò. Ọ̀kadà wọn ò rí ṣe, márúwá wọn ò rí ṣe, earphone tó kéré jù wọn ò rí ṣe, toothpick wọn ò lè ṣe ju kọ́ máa jẹun lọ, kọ́ dẹ̀ máa dóbò. Nǹkan méjì tán mọ̀ nìyẹn. Yaasin tí wọ́n wá ń kówó fáwọn àáfàá pé kí wọ́n máa bẹ́ẹ̀ ṣe kó lè ṣẹ́gun ọ̀tá la máa wá kà ń sìn. Ẹ̀yin èèyàn, program wa yìí tá a gbé kalẹ̀ yìí, èmi kọ́ ni mo ní. Gbogbo ìwọ tó bá ti mọ̀ pé o jẹ́ ọmọ Yorùbá àtàtà, ọmọ káàárọ̀ òjíire ló lètò yìí. Ẹ máa subscribe lógúnlógún, ẹ máa subscribe lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa share, ẹ máa comment kí ètò yìí lè bá a gòkè. Kò ń ṣe pé fame ni mo wá wá àbí subscriber àbówó kan rárá. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ mí lógún. Ìdí nìyẹn tí mo fi ń ké tantan. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ ríran rí ewu tẹ́ ń rìn nínú ẹ̀. Kó tó ṣe bí òwe Yorùbá sọ pé òròmọadìyẹ ò mà wòdì, ìyá ẹ̀ ló mà ṣá. Àwa la ti rìn káàkiri àgbáyé tá à ń rí ohun tí Islam ń dá sílẹ̀ lára wọn. Somalia as a case study, Syria, Afghanistan, Iraq, Iran, Sudan, Yemen, Lebanon, Sri Lanka, Pakistan. Ẹ lọ wò wọ́n, báwo ni ìgbésí ayé wọn ṣe rí? Àwọn ìlú yẹn ti padà di ghost town, tẹ́ pé àwọn òkú ló ń padà gbé bẹ̀ látara pé wọ́n ti para wọn tán, ti fi Islam para wọn tán. Kùránì sọ, àdìsí sọ, ibi kẹṣà máa para yín sójú ọ̀nà àlá, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin ò nífẹ̀ẹ́ sí ìjà jíjà mọ́. Tẹ́ ẹ bá para yín sọ́nà àlá yẹn o, ẹ̀yin ọkùnrin, tẹ́ bá wá dọ̀hùn, ẹ wàá rí 72 virgins pàdé. Ẹ máa mutí bó ṣe wù yín, ẹ máa lọ club bó ṣe wù yín, ẹ máa wẹ̀ nínú odò bó ṣe wù yín. Jọ, gbogbo ohun tí Kùránì ń promise ẹ lọ́rùn kó wá lọ jẹ yìí, tó bá dọ̀run tí ò bá rí bẹ́ẹ̀ ńkọ́? Tá a dẹ̀ mọ̀ pé kò ọ̀run kankan ò sí níbì kankan. Àlùkùránì náà fẹsẹ̀ ẹ̀ múlẹ̀, àdìsí náà fẹsẹ̀ ẹ̀ múlẹ̀ pé gbogbo mùsùlùmí pátá ní ó jóná, yàtọ̀ sí ibi orí wọn dúdú tó fi máa ń kàn, tó fi máa ń kanlẹ̀ yẹn, tó máa ń dá apá tó dàbí orí àgbò tó ti kàn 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 kàn, tó dàbí iwájú orí Akéwùgbà Pàǹdà Taofíkì, Akéwùgbà Gold, ọmọ bàbá Akéwùgbẹrú, iwájú orí ẹ̀ ṣe dá apá yẹn àti bẹ́ẹ̀ gẹ́lẹ́, ibẹ̀ yẹn nìkan ni ò ní jóná. Ẹ̀jọ̀, kí wá là ń sọ? Òun là ń sọ fún yín pé Yorùbá, ẹ fura, Fúlàní wà láàárín wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Nínú ẹ jẹ́ ká lọ sí Súrátù Yasin, ká lọ kà ká wá tù. Bismillahir Rahmanir Rahim. Ní orúkọ Allah, aláàánú jùlọ, aláàánú jùlọ. Yasin wal Qur'anil Hakim, innaka laminal mursalin ala sirati mustaqim. Pẹ̀lú Kùránì tó gbọ́n o, ìwọ Muhammadu, òótọ́ ni, lára àwọn òjíṣẹ́ ló wà, tọ̀ ọ̀nà tó dẹ̀ straight ló wà. Tanzilal azizur rahim, àfihàn Tó dáa jùlọ, tó láàánú jùlọ leléyìí. Litunzira qawman ma unzira aba'uhum fahum ghafilun. Kó lè ṣèkìlọ̀ fún àwọn èèyàn tí àwọn baba ńlá kú baba wọn ò mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀, tí ò mọ bó ṣe ń lọ. Laqad haqqal qawlu ala aktharihim fahum la yu'minun. Ọ̀rọ̀ yìí ó ti ń ṣẹlẹ̀ sínú ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọn ò gbàgbọ́. Inna ja'alna fi anaqihim aghlalan fahiya ilal azqani fahum muqmahun. Àti gbé gàgà ṣẹ́wọ̀n kí ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó máa ń kó sáwọn ẹrú lọ́rùn gbà yẹn, wọn àti gbé sí wọn lọ́rùn, àti gbé gàgà ẹlẹ́gùn sí wọn lọ́rùn débi àgbọn wọn tó yẹ pé wọ́n á gbé ọrùn wọn sókè, wọn lè gbọ́rùn wọn lọlẹ̀ mọ́. Waja'alna min bayni aydihim sadan wa min khalfihim sadan fa'aghshaynahum fahum la yubsirun. Àwa ti gbé òdìdí dí wọn níwájú, àti gbé òdìdí dí wọn lẹ́yìn tí wọ́n fi ní ríran. Wa sawa'un alayhim anzartahum am lam tunzirhum la yu'minun. Bákan náà ló ṣe jẹ́ fún wọn o, yálà o kìlọ̀ fún wọn o, ọ̀ ò kìlọ̀ fún wọn o, wọn ò ní gbàgbọ́. Innama tunziru man ittaba'a zikra wa khashiya rahmanu bil ghaibi fabashshirhum bimaghfiratin wa ajrin karim. Torí àwọn tó lè kìlọ̀ fún ni àwọn tó bá tẹ̀lé ọ̀rọ̀ tó sọ yìí, tán dẹ̀ bẹ̀rù ní tí wọ́n fojú rí. So kò fún ní àforíjì àti èrè. Inna nahnu nuhyil mauta wa naktubu ma qaddamu wa atharahum wa kulla shay'in ahsaynahu fi imamin mubin. Lóòótọ́ o, àwa la máa ń jí òkú dìde, tá a dẹ̀ máa ń ṣe àkọọ́lẹ̀ nǹkan fi sílẹ̀ tá a dẹ̀ ti kọ́ tó yẹ pé kò sí sítórì lórí ẹ̀ mọ́. Wadrib lahum masalan ashabal qaryati idh ja'al mursalun. A dẹ̀ fi àpèjúwe hàn wọ́n àwọn tó ń gbé láàárín ìlú nígbà tí òjíṣẹ́ wá bá wọn. Iz arsalna ilayhim ithnayni fakazzabuhuma fa'azzazna bisalisi faqalu inna ilaykum mursalun. A rán òjíṣẹ́ méjì sí wọn, wọ́n kọ̀ jálẹ̀, wọn gbà wọ́n gbọ́. So a wá fi ẹlẹ́ẹ̀kẹta ránṣẹ́ sí wọn, wọ́n wá sọ pé òjíṣẹ́ la jẹ́ sí ẹ. Qalu man antum illa basharun misluna wa ma anzala rahmanu min shay'in in antum illa takzibun. Wọ́n wá sọ pé kí ni o, kò sí tó special lára àwọn ọmọdé yìí, èèyàn lásán bíi tiwa náà ló jẹ́, ẹni tó dẹ̀ láàánú jùlọ, kò fi kankan hàn wá, irọ́ lásán ló ń pa wọ Mọ̀mọ́dù. Qalu rabbuna ya'lamu inna ilaykum lamursalun. Wọ́n wá sọ pé kí ni o, Olúwa tó dá àwọn o, òun gan mọ̀ lọ́kàn rẹ̀ pé àwa gangan ló jíṣẹ́ fún ìrẹ, ìwọ kọ́ ló jíṣẹ́ tàwa, àwa là ń jíṣẹ́ fún ẹ. Wa ma alayna illal balagul mubin. Kò dẹ̀ kàn wá àyàfi tá a bá rárí dájú. Qalu inna tatayyarna bikum la'in lam tantahu lanarjumannakum wa layamassannakum minna azabun alim. Dájúdájú ìwọ yìí, ààrẹ ẹbí ohun èèwọ̀, tó o bá dẹ̀ jáwọ́, a máa lẹ̀ lókò pa ni, ìyà tó rí irú ẹ̀rí a máa fi jẹ́. Qalu ta'irukum ma'akum la'in dhukirtum bal antum qawmun musrifun. Wọ́n wá sọ pé kí ni o, ẹ̀ wọ́n sọ pé àbìlú ara ẹ̀ ló wà, ṣé torí pé wọ́n rán ẹ létí òun kọjá ìyẹn lọ́dọ̀ àwọn èèyàn. Wájà min aqsal madinati rajulan yas'a qala ya qawmi ittabi'ul mursalun. Ọkùnrin kan wá nígbà kan ní láti ìlú òkèèrè tó ń sáré wá ní, "Ẹ̀yin èèyàn mi, ẹ tẹ̀lé òjíṣẹ́ o." Ittabi'u man la yas'alukum ajran wa hum muhtadun. Tẹ̀lé èèyàn tí ò bá béèrè owó lọ́wọ́ ẹ̀, àwọn gangan gangan lójó lóòótọ́. Wa ma li la a'budu allazi fatarani wa ilayhi turja'un. Kí ló tí mi wá ní jọ́sìn fún èèyàn ẹni tó dá mi, tó dẹ̀ pé ọ̀dọ̀ ẹni máa padà sí? Ata min duni alihatan in yuridni rahmanu bidurri la tughni anni shafa'atuhum wala hum shay'an wala yunqizun. Ṣé kí n fi ṣìgìdì tí ò jámọ́ nǹkan kan tó kí n fi ṣe ẹni olúwa mi ni? Tó bá yẹ pé olúwa mi fẹ́ dà mí láàmú ni, àwọn ṣìgìdì yìí kò lè ṣì mí lọ́nà, kò dẹ̀ lè gbà mí là. Inni idhan lafi dalalin mubin. Tí n bá ṣe léyìí, mo ti ṣìṣe nìyẹn. Inni amantu bi rabbikum fasma'uni. Lóòótọ́ o, mo ti gbàgbọ́ nínú olúwa ẹ o, sóko gbọ́ mi. Qila adkhulil jannata qala ya layta qawmi ya'lamun. Wọ́n wá sọ pé kí ni o, wọ ọgbà àdẹ̀ra, tó bá yẹ pé àwọn èèyàn mi bá mọ̀ ni. Bima ghafara li rabbi wa ja'alani minal mukramin.
Olúwa tèmi ò ti ṣàforíjì fún mi, ó dẹ̀ ti gbé mi sáàárín àwọn tó pọ́nlé jùlọ. Nínú wàmọ́ ànsálínà alákàómi mi bá di mi júùdì mi náà sàmọ́ ìwà mọ́ kùnà mùsùlùmí. Àdẹ̀rán ọmọ ogun kankan wá lẹ́yìn ẹ̀ látọ̀run. Iná kaná tí lásọ ìyàtà wá ìdàtà fa ìsáhùn kàmídùn. Kò dẹ̀ ń ṣariwo, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ bomi pa wọ́n. Yàsíratan alálẹ́ bá di mọ̀ yá tí mi rọ̀ súlé ilá kánú bí ìyá sásìrún. Ó wá ṣẹlẹ̀ láàánú fáwọn ẹrú o. Kò sí òjíṣẹ́ kankan tó rán sí wọn, eléyìí tó jẹ́ ìyàtọ̀ wá rán sí wọn tó wá fi ṣe ẹ̀yẹ. Alam yàrá kámọ́ alákínà kọbúlà minal quruni annahum ilayhim la yarji'un. Ṣé àwọn ò ṣèrántí oyè generation táwọn ti parun ni ṣáájú wọn, tó dẹ̀ pé ọ̀dọ̀ wọn náà ni gbogbo wọn máa padà sí? Wàá yẹn gbọ́dọ̀ láàmú jami'un ladayna muhdarun. Dájúdájú gbogbo wọn pápátá wọn máa kó wọn wá síwájú wa níjọ́ gbéǹde. Wa ayatun lahum lè àrídùn lèmọ̀ ìtàtún ààyè iná wa àrájìnà mínìyàn haban famínú ya'kulun. Àmì tọ́dẹ̀ fi máa mọ̀ lélẹ̀ ni pé ilé ayé máa kú. Àpẹẹrẹ fún wọn ni òkú ayé tá a wá fi ẹ̀mí sí lára, tí ohun ọ̀gbìn wá ń wù láti ibẹ̀, wọ́n máa ń jẹ láti ibẹ̀. Waja'alna fiha jannatin min nakhilin wa a'nabin wa fajjarna fiha minal uyun. A wá gbin igi ọ̀pẹ sílẹ̀ lẹ̀ fún wọn àti grape. Àwa ní káwọn irúgbìn yìí kán máa bí sí, kán máa rẹ̀ sí, kán máa pọ̀ sí. Liya'kulu mina samarihi wa ma amilat aydihim afala yashkurun. Kán lè bá jẹ́ nínú àwọn èso yìí wọ́n fi kò dẹ̀ ń ṣe ọwọ́ wọn lọ́ fi produce ẹ o, wọ́n ti yà láìmoore. Subhana allazi khalaqal azwaja kullaha mimma tunbitul ardi wa min anfusihim wa mimma la ya'lamun. Títóbi tí gbígbọ̀ngbọ̀n fún orúkọ ẹ o, tó dá gbogbo nǹkan tó ń wù tí wọ́n dẹ̀ mọ̀, tí wọ́n tún mọ̀ọ́re. Wa ayatun lahum laylu naslakhu minhu nahara fa idha hum muslimun. Àpẹẹrẹ tí ó yẹ kán kíyèsí ni bí ilẹ̀ ṣe ń ṣú, ayọ́kò nù mọ́lẹ̀, so kán lè wà nínú òkùnkùn, kán lè fi máa rápẹrẹ. Wa shamsi tajri li mustaqarrin laha zalika taqdirul azizul alim. Oòrùn tẹ̀dẹ̀ ń wò yìí o, ó ń lọ síbi àti wọ̀, èròǹgbà èmi tí mo ga jù lélẹ̀. Wal qamara qadarnahu manazila hatta 'ada kal urjunil qadim. Ṣe rí òṣùpá tẹ̀ ń wò yẹn o, a ti ṣe ní ìpele ìpele títí tó fi máa padà tó máa dàbí ohun àtijọ́. La shamsu yanbaghi laha an tudrika al-qamara wala laylu sabiqu an-nahara wa kullun fi falakin yasbahun. Kò àjẹ́ kó rọrùn fún oòrùn láti bá òṣùpá, tá a dẹ̀ jẹ́ kí òkùnkùn kó borí ìmọ́lẹ̀, kí ìmọ́lẹ̀ náà dẹ̀ máa borí òkùnkùn, tẹ́ pé wọ́n dẹ̀ ń wẹ̀ yípo ara wọn tí kan ò dí kan lọ́wọ́. Wa ayatun lahum anna hamalna zurriyyatahum fil fulkil mashhun. Àpẹẹrẹ ta tún fún wọn ni pé a gbé àwọn baba ńlá kó baba wọn sórí omi, sórí ọkọ̀ ojú omi. Wa khalaqna lahum min mithlihi ma yarkabun. A wá dá wọn o, dá wọn ní onírúurú. Wa in nasha'u nughriqhum fala sarikha lahum wala hum yunqadhun. Tó bá àwọn tá a gbé sórí, àwọn baba ńlá kó baba wọn tá a gbé sórí ọkọ̀ ojú omi, tó bá wá wù wá, a máa ní kí ọkọ̀ ojú omi yẹn kó tẹ̀rì. Kò dẹ̀ sẹ́ni tó máa lè ràn wọ́n lọ́wọ́ tó bá ń ké, tí ó rẹ̀ ní sólùgbàlà kọ́kọ́ fún wọn. Illa rahmatan minna wa mata'an ila hin. Àwa la ṣàánú wọn, tá a dẹ̀ pèsè fún wọn lásìkò. Wa idha qila lahum ittaqu ma bayna aydikum wa ma khalfakum la'allakum turhamun. Ìgbà tó wá ṣàlàyé fún wọn o, kẹ́ kíyèsí ohun tó wà níwájú yín àti ohun tó wà lẹ́yìn yín, sókè lè gba àánú. Wa ma ta'tihim min ayatin min ayati rabbihim illa kanu anha mu'ridun. Kò sí àmì kankan tó wá fún wọn o látọ̀dọ̀ Olúwa wọn o, àyàfi pé ibẹ̀ lọ́n ti wá, wọ́n wá ń kọjú, wọ́n wá ń kọ̀yìn síbi tán ti wá. Wa idha qila lahum anfiqu mimma razaqakumullahu qala allazina kafaru lilladhina amanu anut'imu man law yasha'u Allahu at'amahu in antum illa fi dalalin mubin. Nígbà tó wá sọ fún wọn o, kò ná nínú tààlà àti fún ẹ, àwọn tí wọ́n gbàgbọ́ wọ́n wá sọ fún àwọn tó gbàgbọ́ pé kí ni kílé ẹni tẹ́ni ká máa fún lóúnjẹ, kílé tí àlá ò lè fún lóúnjẹ? O mọ̀ nǹkan tó ń sọ, ọmọ wọn dùn. Wọ́n yà kò lónà mọ́tà sálẹ̀ wá dọ́yìn gbóhùn tó sọ ọ́ dìkín. Wọ́n wá sọ pé kí ni o, ìlérí tí òun ṣe fún wa yìí pé ká máa ná gbogbo ọwọ́ wa yìí láti máa fi bọ́ àwọn èèyàn yìí, pé àlá máa bùkún wa yìí, báwo la fẹ́ mọ̀ pé tó tọ́ ni? Ibo nìlérí yẹn wà? Bí láti lè kà á. Wọ́n yà sùúrù náà ilá sọ yíyà táwọn àìdá tàǹtà sùn wà ń yà sí mú. Wọn tiẹ̀ ní sùúrù, Yàtọ̀ sí pé kákan ju àdó olóró kan sí wọn níbi tó ti ń ṣàríyànjiyàn yẹn, gbogbo wọn blow dànù kọ́kú dànù. Wala yastati'una tawsiyatan wala ila ahlihim yarji'un. Nísìnyí tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn sìn, wọn ní lè sàsọtẹ́lẹ̀ kankan, wọn dẹ̀ ní lè padà sọ́dọ̀ àwọn èèyàn wọn mọ́, ló bá tán síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wa nufikha fi suri fa idha hum minal ajdasi ila rabbihim yansilun. Wọ́n máa a máa wá fún fèrè lójijì, gbogbo wọn á wọnú ilẹ̀ lójijì, wọn kàn bára wọn wájú àlá láìrò tẹ́lẹ̀ ni. Qalu ya waylana man ba'athana min marqadina hadha ma wa'ada Rahman wa sadaqa al-mursalin. Wọ́n máa sọ pé kí ni á ègbé ni fún wa o tó jí wa dìde níbi tá a ti ń sùn. Èsì yẹn máa wá jẹ́ pé n tí Olúwa yín tó láàánú jùlọ tó ti ṣe ní ìlérí fún yín leléyìí, òjíṣẹ́ yín dẹ̀ sọ tòótọ́ fún yín, ẹlẹ́yẹ létí kúkú. In kanat illa sayhatan wahidatan fa idha hum jami'un ladayna muhdarun. Àtẹnijẹ́ kó pé méjì rárá, blast ẹyọ kan ni, gbólà lásán, gbogbo wọn báyìí wọn máa déwájú wa ni. Tó tẹ bá rí àwọn Boko Haram àbáwọn àwọn onígbèsùnmọ̀mí, àwọn ISWAP tó máa ń ju àdó olóró síbi kan tẹ́ ń gbọ́ gbámú yẹn, Allah ló fi kọ́ ṣe. Allah sọ pé òun tóun náà máa ń ṣe nìyẹn. Fal-yawma la tuzlamu nafsun shay'an wa la tujzawna illa ma kuntum ta'malun. So èní yìí o, ẹ̀mí kan kò lè wá àwíjàre kankan níbí báyìí, kò lè gbé expo iṣẹ́ gidi ní tó ṣe, òun ló máa fojú ara ẹ rí. Iná àti abúlé náà tẹ̀lé yá mọ̀ fi ṣogolè fàákì hàn. Lóòótọ́ lóòótọ́ o, àwọn ará ọgbà àdẹ̀ra tó jẹ́ àlùjánnà náà, inú wọn máa dùn pẹ̀lú iṣẹ́ tó ti ṣe. Hum wa azwajuhum fi zilali alal ara'iki muttaki'un. Àwọn o àti àwọn mọ̀lẹ́bí wọn o, wọ́n máa wà ní abẹ́ bòjì tó máa fẹ̀yìntì sẹ́gbẹ̀ẹ́ òun Allah nínú iná. Lahum fiha fakiyatun wa lahum ma yad'un. Àwọn ará àlùjánnà yìí o, nínú iná yìí o, èso wà fún wọn. Nítorí bá ti wá ń wù wọ́n nínú iná lẹ́gbẹ̀ẹ́ òun, ẹ̀gbẹ́ òun ọ̀tún àlà ni wọ́n máa fún wọn, kọjá máa béèrè, àwọn máa fún wọn. Sàlámù qawlan min rabbir rahim. Àlàáfíà ohun àlá o kò máa bá yín. Wa mutazul yawma ayyuhal mujrimun. Allah máa sọ pé ẹ̀yin olè, ẹ̀yin ọ̀daràn bíi Mùfútí Ìwó, Ọ̀gbẹ́ni Dáwùdù Ìmọ̀ránù yẹn àti Rashidi létekéte elétèjọ̀ǹpà ọ̀mùgbó òpònú ọ̀mùtí olúwo yẹn àti akéwùgbà pàǹdà Taofíkì akéwùgbà gbọ́dọ̀ bàbá akéwùgbà, irú àwọn ọ̀daràn bẹ́ẹ̀ máa ní ká kọ́ dìde, ẹ̀yin ọ̀daràn yìí, ẹ̀dúnṣẹ̀gbẹ́ kan. Alamada ilaykum ya bani Ádámọ̀ an la ta'budu shaytana innahu lakum aduwwun mubin. Ǹjẹ́ ṣé mi sọ fún ẹ̀yin ọmọ Ádámọ̀ pé o ẹ má ṣe jọ́sìn fún ṣèitọ́nì ni, ẹni tó jẹ́ pé ọ̀tá ni. Wa ani abuduni hadha sirati mustaqim. Pé èmi nìkan ni kẹ́ máa kírun fún, ọ̀nà tó tọ́ nìyẹn. Walaqad adalla minkum jibilan kasiran afala takunu ta'qilun. Ó dẹ̀ ṣèitọ́nì yìí dẹ̀ ti wá mú yín, ó ti wá ṣe gbogbo yín lọ́nà. Ẹ ṣé ẹ̀yin òru rí ni sórí yóò pé ni. A sì jahannama allati kuntum tu'adun. Iná fẹjú ranjú kẹkẹkẹ tá a ti pèsè ilẹ̀ fún ilé eléyìí o, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe fún yín. Islam àlìyámọ́ bí wọ́n kún tó ń takfurun. Ó yá, ẹ máa wọnú iná, ẹ máa jó fún nǹkan tó yẹ pé ẹ wọ́n sọ fún yín, ẹ̀dẹ̀kọ́ ẹ gbàgbọ́, ẹ kọ̀ jálẹ̀, ẹ gbàgbọ́. Al-yawma nakhtimu ala afwahihim wa tukallimuna aydihim wa tashhadu arjuluhum bima kanu yaksibun. Ọjọ́ eléyìí o, a máa lẹnu pa pẹ̀lú arádáìtì, ọwọ́ wọn wa máa sọ̀rọ̀, ọwọ́ tó fi ń fíńgà, tó fi ń kọ́wọ́ bòbò ìyàwó níyàwó yẹn yóò máa sọ̀rọ̀, ọwọ́ tó fi ń kíbọ ìwòdì oníwòdì tó ń gbóòórùn ẹ̀ tó ní láìka òórùn ògbẹ́ fẹ́yìn gé yẹn, ẹ̀yin homosexual yẹn, ọwọ́ yóò máa sọ̀rọ̀. Ẹsẹ̀ burúkú tó fi rìn, tó fi lọ já ṣọ́ọ̀bù ọmọ Yíbò, tó fi lọ kó gbogbo ọjà ẹ̀ kó nínú ṣọ́ọ̀bù ẹ̀ yẹn tó fi jí yẹn, ẹsẹ̀ yóò máa sọ̀rọ̀. Okó tó fi dóyàwó níyàwó, okó yóò máa sọ̀rọ̀. Ahọ́n tó fi lá òbò akéwùgbà pàǹdà Taofíkì akéwùgbà gbọdọ̀ bàbá akéwùgbà ẹnu tó ṣe ń fi ẹnu lá òbò Yínká TNT yẹn bẹ́ẹ̀, àwọn yóò máa sọ̀rọ̀, àwọn tó fi ń lá òbò yẹn yóò máa sọ̀rọ̀. Àtìdé létekéte létèjọ̀pọ̀ òmùgbó òpònú olúwo yẹn, àwọn tó fi ń lá òbò ìyàwó ẹ̀ ọmọ Fúlàní yẹn, àwọn yóò máa sọ̀rọ̀ pé òun ló fi láàbò láàbò. Àwa ní jẹ́ kẹnu sọ̀rọ̀ torí pé kí ni àwa ló yé. Wàlá ọ̀nà ṣáò látọmọ́síná aláyúnìhìn fásitàbákò sírọ́tọ́n fàánà yòbùsírún. Tó bá ń wà o, a máa yọ ojú wọn báyìí, kò sábà yọ ojú wọn, wọ́n lè tó bá ti rí ẹ̀yin tẹ̀ ń lọ ní àlejò náà, wọ́n lè sá tẹ̀lé yín. Tó a wá yọjú wọn kọ́ má lè bá àríran lọ́nà. Wàhálà ọ̀nà àti tó yàrá sọ fún pé ìwúgbò wà burúkú pátápátá owó àlá ló wà.
Wàlá ọ̀nà ṣáwó lámọ̀ sáánà òun alámọ̀ká náà ti ìfàmọ́ àsọ̀tẹ̀ òun mòdìyà wàláyà jẹun. Tó bá ń wá o, a máa sọ wọ́n dábẹ́rùn, a lè gbé ké sí wọn lẹ́yìn, ká rọ wọn lápá, ká rọ wọn lẹ́sẹ̀, sódà wọn ò ní lè kúrò lójú kan, wọn ò ní lè sáré tẹ̀lé ẹ̀yin ará àlùjọ náà tẹ́ bá ti fẹ́ wọnú àlùjọ náà o. Allah ní gbogbo tó máa ṣe fún yín jọ́ gbé dàrí kí á mọ̀ fẹ́yìn tẹ́ bá ń ṣe ṣètọ́nù tí ẹ tẹ̀lé Muhammadu o, pé gbogbo tó ń ṣe fún yín ló ń ka ẹ̀. Wà mọ́ ọ́nà àmìrì òun kí ṣe ń fẹ́ lọ́kálẹ́ kí wọ́n fọláyà kí ló ń. Ìwọ tá a wá fún ní ẹ̀mí gígùn, ṣé kò yẹ kí nǹkan báyìí ti yé ẹ pé ìdí tá a fi fẹ́ lẹ́mìí gígùn ni pé kò lè mọ nǹkan tó fẹ́ fẹ̀mí gígùn ẹ̀ ṣe. Wà mọ́ ní alámúná òṣèré wà mọ́ yàmbági làwọn yín wá ilá síkírì wà kọ́ra ní mubin. Àfún Muhammadu ní ìmọ̀ nípa bí èèyàn ṣe ń sọ ọ̀rọ̀ dúdùn, kò dẹ̀ tún kò yẹ tá a bá fún gan. Kò sí nǹkan méjì tá a fi ranjú pé ẹjọ́ wẹ́wẹ́ lọ nípa Kùránì. Ní ìsírà mọ́ńká náà háyà wáyà ikọ̀ lè kọ́lù alálẹ̀ káfírín. Láti lè ṣe ìkìlọ̀ fún ẹni tó wà láyé o, kó dẹ̀ lè jágbe mọ́ àwọn kèfèrí. Kèfèrí bo kèfèrí ìlú Mọ́kà. Awalam yarau anna khalaqna lahum mimma amilatina aydina àní àmọ́ fàwọn la àmọ́ lẹ́kọ̀ọ́. Àti wọn ṣé wọn ǹjẹ́ wọn ò rí pé a ti pèsè fún wọn nínú ohun tá a fọwọ́ wa dá ni? Allah tún sọ fún yín báyìí pé òun fọwọ́ òun dá nǹkan. Ọwọ́ wo a dẹ̀ sọ pé Allah lọ́wọ́, ìwọ ń jiyàn. Ọwọ́ ọ̀tún méjì ló ní, òun náà ló tún confirm báyìí pé ṣé ẹ̀ fojú ara yín rí n tó ń fọwọ́ òun méjèèjì dá ni, mí ní pé Allah gan lọ́wọ́ bó ṣe lọ́wọ́ ẹ̀. N tó ń wá fọwọ́ ọwọ́ òun méjèèjì dá, ẹ̀yin wá sọ pé ẹ̀yin lẹ ní, ẹni pé ìwà burúkú lẹ̀ ń wú. Tó bá ní ẹran bí adìẹ ló ní, tí èèyàn kan bá mú adìẹ tí ò tọrọ lọ́wọ́ ẹ̀ tó pa jẹ, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Allah sọ pé òun lòun dá, kílé tí wọ́n ń claim ownership fún tóun dá, ìwọ kọ́ ló ní o, pé òun lòun nìkan. Wasalalina lahum faminha rakubuhum wa minha ya'kulun. Àwa rọ̀ wọ́n fún yín, àwọn kan nù wọn ẹ̀ ń gùn wọn, àwọn kan nù wọn ẹ̀ wá ń jẹ wọn, ẹ̀yin wá ń ṣe falàfòlò, ẹ̀ wá ń ṣe rò pé bíyà ẹ̀yin lẹ lágbára tó yàn wá. Alámàlà jẹ́ kí ó rọrùn fún yín láti máa rí wọn control. Ẹ̀yin tẹ́ ń gun ẹṣin, tẹ́ ń gun kẹ́tẹ́kẹ́tẹ́, Allah sọ pé òun lòún jẹ́ kẹ́ máa rí wọn gùn. Wá làwọn ìwọ ọkùnrin náà tó ń róbòdò, tó ń róbìnrin gùn, tó ń do látẹ̀yìn, tó ń ṣe dọ́gì, Allah sọ pé òun lòún jẹ́ kí obìnrin yẹn gbóbò fún ẹ tó fi ń do. Kò ń ṣagbára ẹ̀ àbówó ẹ̀ ló jẹ́ kí ó gbà fún ẹ kó máa dóhùn. Ó lóun lòún mọ̀ọ́mọ̀ sóbìnrin yẹn di sóńbí. Ìwọ tó bá dóyàwó níyàwó, Allah ló rọ̀ ẹ́ lọ́rùn kò fi rí dó, kò ń ṣagbára ẹ ló fi rí dó. Wàlà òun fi àmọ̀ náà fi ń wà mọ̀ ṣáàrìbùn àfàlà yashkurun. Nǹkan míì tá tún pèsè fún wọn tó tún jẹ́ nǹkan tó máa ṣara yín lóore, òní bí ọtí. Ẹ ní ẹ máa jẹ́ aláìmoore pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe fún yín ni. Àwọn àfọwọ́ máa parọ́ pé ọtí mímu ò sínú Islam. Bóun làlá ń sọ mí báyìí. Wátàzú min dunillahi alihatan la'allahum yunsarun. Wọ́n wá ń sin nǹkan míì, wọ́n wá ń sin nǹkan bíi ṣètọ́nù. Instead tó yẹ pé Allah lẹ́ẹ̀kan máa sìn, wọ́n wá ń bá Allah worogún. Allah tó jẹ́ pé òun ló ràn yín lọ́wọ́ láti gbà yín wá, ẹ̀yin wá ń ṣaláìmoore. Iṣẹ́ èèyàn, ṣé èèyàn gidi ní yín báyìí? Láyàsà tí ó náà sírọ̀ òun wà òun làwọn jòǹdó mòdọ́rọ́ wọn wá ya onírànlọ́wọ́ kankan. Fọláyà ń sókà kọ́ ó lóun ìnànà alámọ̀mọ́ yòsírù náà wà mọ́ yòó lẹ́nu. Ṣò má jẹ́ kí ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu kó turun kankan lára ẹ̀, nítorí pé kí ni a mọ nǹkan tí ó wà lọ́kàn wọn tí wọ́n sọ jáde. Awalam yara al-insanu anna khalaqnahu min nutfatin fa iza huwa khasimun mubin. Ṣé ẹ̀yin èèyàn kan ronú ni pé ẹ wá ń bá ohun tó ń da yín látara sperm, ẹ wá ń bá wórogún látara pé ẹ lọ ń jọ́sìn fún iṣẹ́ ìtọ́nu, ẹ lọ ń forí balẹ̀ fún nǹkan míì, ẹ lọ ń gbà fún nǹkan míì pé ó lágbára ju òun lọ? Ẹ̀yin tó ń dá lára ordinary sperm tó já mọ́ nǹkan kan, irú wọn tó ń gapá ládùúgbò tó ń ṣe bẹ́ẹ̀ ni pé ojú bó ṣe wà lọ ẹ̀ wá gbọ́n nǹkan tá là ń sọ yìí, àlá ń yẹ́yẹ́ mi báyìí pé ò já mọ́ nǹkan kan. Wádọ̀rá bàlá náà mọ́sálá wà náà sí àkàlẹ́kọ̀ọ́ òkọ́ làmọ́ yóò yé lè ìsọ́mọ̀ wáyé àrọ̀ mí. Ó lóun fún wa ní àpèjúwe, òun wá gbàgbé ẹ̀dá tóun dá, talent tó ń fi ẹ̀mí sí egungun lára egungun tó ti gbẹ. Kúlíyù yíyá alẹ́zí à ń ṣá àwàlà mọ̀ra wàhúwa bìkúlẹ̀ khalikin alim. Sọ pé ó máa fún wọn ní ẹ̀mí, ẹni tó fi ẹ̀mí sí egungun yẹn lákọ̀ọ́kọ́ kó tó padà di egun báńsáì, òun dẹ̀ ni olùdá nǹkan jù tóun dẹ̀ mọ gbogbo nǹkan. Allazi ja'ala lakum mina shajari ladori naran fàìsà antum minhu tuqidun. Ẹni tó dá ewéko tó tutù mìnìmìnìmìnì, tó yọ green dáadáa, tó dáná, tó wá ń jẹ́ pé òun ló ń jẹ́ kẹ́ ṣàṣà náà, kẹ́ máa rí náà ṣá.
Awalaysa allazi khalaqa samawati wal ardi biqadirin ala an yakhluqa mislahum bala wa huwal khallaqul alim. Ṣé kò ń ṣe ẹni tó dá ọ̀run, tó dá ilẹ̀, tó dá gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun ni olùdá nǹkan jùlọ? Ìwọ tó ń ṣe panẹ́bìtà tó sọ pé òun mọ bọ́dì mọ́tò ṣe àbí nǹkan kan ṣe, kó wá gbọ́ nǹkan tá à ń sọ nígbà yìí, òun mọ nǹkan kan ṣe o. Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Ó ní ìgbà tóun wá da gbogbo yín tán, gbogbo nǹkan yìí, ìgbà tóun dókè, tóun dálẹ̀, tóun da gbogbo nǹkan yín tán àti wọ jẹ́ pé ordinary sperm ló lóun fi dẹ́yìn. Ó lóun kàn sọ pé ẹ máa bẹ, gbólóhùn lásán lòun sọ. So ìwọ tó bá gbé àfọ̀ṣẹ dání, tó wá ní tó ìwọ tó bá lórí babaláwo, tí babaláwo ṣe àfọ̀ṣẹ fún ẹ, tó wá ní pé ẹ kó tó lo kíní yìí, kó máa pọ̀fọ̀ sí pé ẹ orí gbígbẹ ló ń mú oúnjẹ forí tútù, òyò òṣèpadà má gọ tèmi, mi ò fẹ́ rí mọ́, tó ní kó máa lò ó fún àfọ̀ṣẹ àbí kó máa fi fọ́kọ mu kó tó fọ́ ẹ̀kọ́ yẹn mu. Allah ní ọwọ́ òun lẹ ti bá, nítorí pé ìgbà tóun dá ohun kan tán, òun pọ̀fọ̀ sí. So ìwọ náà tó bá pọ̀fọ̀ sí, òun kọ́pì Allah nìyẹn. Fasubhana lẹ́sí bíyàdí mọ́làkótì kò lè ṣe èyí wá ilé nítorí jáun. So títóbi gbígbọ́ngbọ́n fún ẹni tó jẹ́ pé ọwọ́ ara ẹ̀ ló fi dá àwọn nǹkan yìí. Allah yìí tún sọ fún yín again pé òun lọ́wọ́ o, ọwọ́ ọ̀tún méjì jẹ́ ló lóun ní o. Ọ̀dọ̀ òun náà lẹ́dẹ̀ má padà sí àti kàátán. Suratu Yasin nìyẹn tí ìwọ ń pe àwọn 1000 pé kán wá sà fún ẹ pé kò lè ṣẹ́gun ọ̀tá. Wọ́n wá ń parọ́ òṣì fún ẹ, irọ́ òfò, irọ́ tó mú lámbà lẹ̀ fún ẹ pé ìjọ́ kìíní àná táwọn ọ̀tá rọ kiri ká ilé Muhammadu tán fẹ́ pa, wípé sábàbù nùsùlù Yasin nìyẹn, pé Allah wa rán màlẹ́kà Jibril lọ pé kó lọ máa sọ fún un pé Yasin kó wá máa kà, pé bó ṣe wá ń kà tán, bó ṣe ń kà lọ báyìí, ìṣe náà gba àwọn ọ̀tá ànábì, ìṣe náà bẹ̀rẹ̀ sí sùn, gbogbo ìdá ọwọ́ wọn bẹ̀rẹ̀ sí jábọ́, gbogbo àkọ̀, gbogbo òǹdè, ìgbàdí bàǹtẹ́ tó ń tó kó dání, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí jábọ́ lọ́wọ́ wọn, pé Muhammadu wá kọjá lára wọn báyìí, wá rí wọn bí tó ń sùn sí. Ó gbà tó ń ka áyà yẹn, ó wá bu yẹ̀pẹ̀ sí wọn lẹ́nu. Muhammadu wá kúrò nílé, wá jáde lọ́ntẹ̀. Wọ́n ní sábàbù nùsùlù Súrátù Yasin yẹn pé ńgbà táwọn ọ̀tá tí wọ́n wá tọrọ kiri ká ilé Muhammadu, jọ sọ fún mi, níbo ni Allah ti sọ̀rọ̀ ọ̀tá ń bèbà? Kò dẹ̀ sí nǹkan méjì tá la sọ ní súrà ojú pé òun ni òun ní kápá láti ṣàwọn èèyàn lọ́nà, òun dẹ̀ òun ní kápá láti sọ àwọn èèyàn nù, òun dẹ̀ ní kẹ́ máa jọ́sìn fún, kẹ́ máa ṣe kíni, kẹ́ máa jọ́sìn fún ṣe ìtọ́nù, wípé òun lòun dá yín látara egun, látara ẹ̀jẹ̀, òun lòun dá yín látara egun bá ń sá, pé òun dẹ̀ lè fi ẹ̀mí sára egungun kó máa jẹ́ èèyàn padà, wípé òun lè pa, òun lè jì. Ìwọ tó bá ṣe tòun, wàá wà lẹ́jọ́ náà, ìwọ tó bá ṣe tòun, wàá wọ náà. Ó dẹ̀ sọ pé òun lòun fún yín ní nǹkan ọ̀gbìn lóríṣiríṣi, wípé kẹ́ máa ṣèrántí o, wípé tẹ bá ti ń jẹ, tẹ bá ti mu, kẹ́ mọ̀ pé òun Allah lòun gbin nǹkan. Ó dẹ̀ sọ pé òun lòun gbogbo ìwọ tó ń gun ẹṣin, tó ń gun màálù, tó ń gun kẹ́tẹ́kẹ́tẹ́, tó ń gun ràkúnmí, ó ní òun lòun rọ̀ wọ́n fún, òun lòun rọ̀ wọ́n fún yín, otherwise agbára yín ò gbé. Ìwọ tó mọ ìyàwó níyàwó ń dó, tó ń fokó sóbò, tó ń ṣoríṣiríṣi yẹn, ó ní ìwọ kọ́ ni oníkápá láti tóòsì obìnrin yẹn, pé òun lòun mọ̀ọ́mọ̀ jẹ́ kó gbà fún ẹ látọkàn ara ẹ̀, dọ́kàndọ́kàn ló fi ń rí dó. Nta ntí súrà yìí sọ ní súrà ti Yásìn jọ, báwo lè ṣe wá jọ pé ó ń ṣẹ́gun ọ̀tá báyìí? Ìbò náà là ń ka yìí, òun là ń kà yà àtàsọ́dùn. Ẹ̀yin náà tẹ̀sí fún ara yín. Ẹ lọ ra Kùránì lédè yín kẹ́ máa kà, ẹ ra àdìsí lédè yín kẹ́ máa kà. Òun láti wá kà fún yín tí tó fi ń gbowó lọ́wọ́ yín lélẹ́yìí. Tẹ bá ṣàkíyèsí táwọn àáfàá bá ka, tó bá láwọn wá lé ẹ, tó bá sọ ní di àlùkùránì kalẹ̀ according to them o, tẹ kọ́kọ́ wọn máa jẹnu wúrúwúrú bí oníṣègùn tó ń wo wèrè báyìí ni o. Wọ́n wàá sọ pé àwọn fẹ́ ka kútúbà lé àbí dàláìlù lé, wọ́n máa sọ pé tẹ bá ti ń ṣe kẹ́yìn kan máa ṣe Allahumma àmín, Allahumma àmín, takọ̀bálẹ̀ mí nàbì jáì Muhammad. Òun nìkan yìí máa ṣe, wọ́n wàá máa ka nǹkan tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀. Ìyẹn báyìí nínú ìwé pélébé kankan báyìí ló máa ń wà, wọ́n wàá máa kà yẹn sí. Ìyẹn ni torí pé wọ́n mọ̀ pé nǹkan táwọn kà sítórì ni. Ìyẹn wá ní àwọn ọ̀fọ̀ dàláìlù tó ń padà kà yẹn, tó máa ní útúbà táwọn fẹ́ fi rọba náìsì yẹn tó wá ń kà sí yẹn, ọ̀rọ̀ àwọn Yorùbá ọ̀fọ̀ ògèdè àyájọ́ ló wà ńbẹ̀. Wọ́n wá fi Lárúbáwá kọ́, nítorí pé tó ń kà yẹn, àwọn Lárúbáwá kọ́ ló ní, àwọn ọlọ́kọ́ fúnra wọn Nàìjíríà. Wọ́n wá fi Lárúbáwá kọ́, wọ́n máa ṣe, wọ́n máa fi kíní yẹn ṣépè fáwọn ọ̀tá yín, wọ́n máa fi ṣàdúrà fún yín. Ìyẹn gangan ní tiwa la fi ń sọ fún yín pé ẹni kí àáfàá kan tẹ́ bá ti rí ipe kó fún yín ní àyà kan nínú Kùránì tó jẹ́ àdúrà, kò sí. Nǹkan tó máa ń sọ̀rọ̀ nípa ojú pé òun máa dà yín sínú iná, ẹ̀dẹ̀ máa jóná gúrúgúrú, òun ní kápá láti dọ ẹ̀yin náà gbọ́ nù tá a kà ń sìn nínú Yasin tó ń sọ pé àdó olóró òun á jù sí wọn láàrin wọn kò dùgbàmù lẹ́ẹ̀kan náà pé kò náwó lẹ́nìtì. Ẹjọ́ kí ẹni tó dáyàn kó máa sọ̀rọ̀ báyìí.
Ṣé dandan ni kò ṣe máa ròyìn tó lè ṣe? Ìwọ tó sọ pé ó dáyàn, ìwọ làbọ̀ máa ń sọ ṣe á sọ pé ẹ mo lè ju àdó olóró sí láàrin ẹkọ̀ blú dànù, mo lè ní kẹ́ kú kẹ́ má jíde. Àwọn ṣòṣẹ́ ń pààyàn ni. Ìwọ tó sọ pé ìwọ lolúwa everybody, kí wàá lẹjọ́ wẹ́wẹ́ tó ṣe ń rò láìsí kóòtù kálá kó máa ṣàdédé rojọ́? Òun kọ́ jẹ̀bi. Tẹ́ bá rí gbogbo ẹjọ́ tó ń rò, ẹjọ́ ẹ̀bi ni. Là ń sọ fún yín, Yorùbá, ẹ fura. Yorùbá, Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Àwọn àfáà tẹ̀ ń pè kọ́ wọ́n ṣàdúrà fún yín, wọn ò mọ ohun tó ń ṣe. Ètò yìí, ẹ máa subscribe, kẹ máa like, kẹ máa share, kẹ máa comment. Àjọ lètò ni, gbogbo ọmọ Yorùbá pátá ló ní ètò yìí. Ẹ má ṣẹ̀tanú, ẹ jẹ́ ká jọ gòkè papọ̀ kí ilẹ̀ Yorùbá lè gbòmìnira kó lọ́wọ́ àwọn Fúlàní. Èyí tá a wí lénìí, Ọlọ́run níṣẹ́ láwé mọ́ fún wa. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.